Jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò mọ̀wé, aláàrú ni yóò ṣe lọ́la. Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Mo kí yín kú déédé ìwòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. A kú ọjọ́ mẹ́ta. Báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí? Mo kí wa, mo kí wá. A kú akáàbọ̀ sí kíláàsì lónìí. Lónìí, èmi ọ̀rẹ́ yín náà ni. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olùkọ́ èdè yín, Dúdúyẹmí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a bi ara wa léèrè ìtumọ̀ àṣàyàn ọ̀rọ̀ kan ní èdè Yorùbá. Òun ni a fẹ́ sọ ìtumọ̀ rẹ̀ lónìí. Tí a bá rántí, mo bi wá wípé tí Yorùbá bá sọ̀rọ̀ pé igi àkọ́ṣẹ́ tàbí òkèlè àkọ́bù, kí ni eléyìí túmọ̀ sí? Torí wípé àṣàyàn ọ̀rọ̀ tí Yorùbá ò kàn kí ń dédé sọ ni, ṣùgbọ́n tí wọ́n bá sọ, ó ní ìtumọ̀, ó sì ní ohun tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀. Àwọn ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ti fi ìdáhùn ránṣẹ́ sí mi, ṣùgbọ́n a fẹ́ jọ wá yẹ ìdáhùn wa náà wò lónìí ní kíláàsì yìí. Ohun tí a fẹ́ ṣe lónìí nìyí. Òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́. Tí a bá sọ pé òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́, kí ló túmọ̀ sí? Òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́, ó túmọ̀ sí ohun àkọ́kọ́ tí ènìyàn kọ́kọ́ ṣe. Irúfẹ́ ohun ni ó lè jẹ́. Tó bá jẹ́ wípé ọmọ ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀, àkọ́bí ọmọ òun ni òkèlè àkọ́bù ẹni tàbí igi àkọ́ṣẹ́ ẹni. Tó bá jẹ́ nípa pé ilé, ilé kíkọ́ tàbí ilégbèé, ilé àkọ́kọ́ tí ènìyàn kọ́kọ́ kọ́, òun ni igi àkọ́ṣẹ́ rẹ̀. Kódà tó bá ṣe pé ọkọ̀ ni, mọ́tò, òun ni a bá ń sọ̀rọ̀ nípa rẹ̀. Èyí tí ó jẹ́ àkọ́kọ́ tí ènìyàn kọ́kọ́ rà nígbé ayé rẹ̀, òun ni ó jẹ́ òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́ rẹ̀. Nítorí náà, ohunkóhun tí ènìyàn bá kọ́kọ́ ṣe, tó kọ́kọ́ gbé ṣe ní ilé ayé, òun ni Yorùbá ń pè ní òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́. Ẹ wá rí i pé èdè Yorùbá, èdè aláfẹ́ ni, èdè tó kilẹ̀ ni, tó lóòrìn, òun ni. Ohun tí a ó tún wá gbé yẹ̀wò lónìí ní tí a ó fi, tí a ó tún wá ojútùú sí lónìí, kò ń ṣe àṣàyàn ọ̀rọ̀, òun ni a ó wò bí kò ṣe àlọ́. Ṣé ẹ mọ̀ wípé a ní Yorùbá ní àlọ́, a ní àlọ́, a máa ń pa àlọ́, àlọ́ àpagbè tàbí àlọ́ àpamọ̀. Ṣùgbọ́n ohun tí a yẹ̀wò ni àlọ́ àpamọ̀. Àlọ́ àpamọ̀. A ó sọ àlọ́ kan, màá fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, olùkọ́ èdè àti akẹ́kọ̀ọ́ èdè Yorùbá, mo fẹ́ kí a dá wa lóhùn, kí ẹ dá mi lóhùn. Kí ni àlọ́ àpamọ̀ yìí? Kí ni ohun tí ó túmọ̀ sí? Kí ni ìtumọ̀ rẹ̀? Eléyìí a ó fi, màá máa retí ìdáhùn yín títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí wá ní àlọ́ àpamọ̀ náà tí a ó sọ? Òun ni wípé kí ló bó odò tí òró tó mú, tí òró sòòrò? Ṣé ẹ gbọ́ mi yé? Kí ni ó bọ́ sódò tí òró tó mú, tí òró sòòrò? Kí ni àlọ́ àpamọ̀ yìí? Kí ni ohun tó túmọ̀ sí? Ní ọjọ́ mẹ́jọ, a ó tún sọ ìtumọ̀ ohun tí àlọ́ yìí tó jẹ́ ní kíláàsì nígbà mìíràn tí a bá pàdé. Ṣùgbọ́n ṣáájú àkókò yìí, mo rọ ẹ̀yin olólùfẹ́ mi wípé ẹ jẹ́ ká fi àtẹ̀jíṣẹ́, ẹ jẹ́ ká kọ kí ni ìdáhùn sí àlọ́ àpamọ̀ yìí. Mo ń fẹ́ èsì yín, mo ń fẹ́ èsì padà láti ọ̀dọ̀ yín. Kódà bóyá ẹ má tiẹ̀ jẹ́ kójú kó tì wá, bóyá tá a bá tiẹ̀ lè kọ́ ní èdè Yorùbá, ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ ní èdè òyìnbó náà. A ó sọ ní ìgbà tí a bá pàdé níbí. A ò ní rí ju báyìí lọ lónìí, a ó tún máa tẹ̀síwájú ní ìgbà mìíràn. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ̀kọ́ dára. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé. Ẹnikẹ́ni tí kò.
Ẹ̀kọ́ dára, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sílé ìwé.